Hallelujah, hallelujah, hallelujah. Glory be to God in the highest. We appreciate the name of the Lord for this beautiful day. We glorify His goodness for making it possible for us to see the last Sunday in the month of January. We honor His name. Ògo ni forúkọ Ọlọ́run tó mú ká rí ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù January 2022. We return our praises back unto the name of the Lord. It is not by our power, neither by our might, it is by the grace of God. Some people we started January 1st together, but they are nowhere to be found today. Kì í ṣe pé a fi yọ̀ wọ́n o, ṣùgbọ́n a fi gbé orúkọ Ọlọ́run ga. Àràbà ríbitì Olódùmarè, kìnìún ńlá ẹ̀yà Júdà, yàgbóyàjò ọkùnrin ogun, èmi ni nínú èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run gbogbo àgbáyé, ìṣẹ̀dá àánú gbogbo ènìyàn, atóbi tán, adára tán, bíṣọ̀bù àti àpọ́stélì ọkàn ẹ̀dá, ọ̀pábídà sọ́bídíré, Ọlọ́run gbogbo àgbáyé, the mighty great in battle, omniscience, the King of glory, I am that I am, the Rose of Sharon, the Prince of Peace, the Most High God, the Lord that changeth not, the Lord yesterday, today, and forever shall he be. Atófaratì bí òkè, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, ẹlẹ́yinjú àánú, òkìtì ọ̀gán Olódùmarè, ọba títí láéláé, alágbára lé ogun, Ọlọ́run Ísírẹ́lì, a júbà rẹ, a gbé ọ ga. Daddy, we love you. Daddy, we celebrate your goodness in our life today. Seeing the last Sunday in the month of January 2022, it is a privilege. It is by grace. Thank you, Jesus, for your love over our life. We celebrate your goodness. We thank you so much. Blessed be your name, Daddy, in the name of Jesus Christ. We thank you for the 18th day of this ongoing prayer, New Year prayer, àdúrà ọdún tuntun. We thank you, we glorify you, we celebrate your goodness. It only remains one day. Hallelujah. The Lord, we honor your name. Let your name be praised in Jesus' name. A dúpẹ́ fún ọjọ́ 18 àdúrà yìí tó jẹ́ ó kù ọjọ́ kan ká parí àdúrà ọdún tuntun. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run gba ọpẹ́ wa. May your name be praised forever in the name of Jesus. Thank you for your love. Thank you for doing a great thing in our life. Thank you, oh God, for giving us blessings in the first month, oh Lord. Daddy, we love you. Let your name be praised in Jesus' name. In Jesus' mighty name, we have prayed. Daddy, we pray for the forgiveness of our sins, that you forgive us, O God. Have mercy on us. Dárí gbogbo àìṣedéédéé wa jì wá, wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo lórúkọ Jésù. Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹ̀bi ẹ̀ṣẹ̀. Ọlọ́run já wa gbà lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wa lórúkọ Jésù. A gbàdúrà lónìí, agbára ẹ̀mí mímọ́ má jẹ́ ó dágbére fún wa. Ẹ̀mí mímọ́ rẹ lónìí má jẹ́ ó fi wá sílẹ̀. Ọlọ́run máa bá wa lọ. Jẹ́ ká rí tiwa ṣe nínú àdúrà òní. Jésù Olúwa wa. Àmín. Lágbára Ọlọ́run, by the special grace of God, we continue to read from the book of First Chronicles chapter 4 verse 9 to 10. Ìwé Kíróníkà kínní orí kẹrin ẹsẹ̀ ìkẹsàn-án. That is the topic we've been treating. That is the passage we've been treating since we start the New Year prayer. And tomorrow we are going to end it by the special grace of God. The Lord will bless us in Jesus' name. And I know in one way or the other we have been blessed. And I pray that the Lord will bless us real good in this new year in Jesus' name. Yes, I read. And Jabez was more honorable than his brethren. And his mother called his name Jabez, saying, "Because I bear him with sorrow." And Jabez called on the God of Israel, saying, "Oh, that thou wouldest bless me indeed, and enlarge my coast, and that thy hand may be with me, and that thou wouldest keep me from evil, that it may not grieve me." And God granted him that which he requested. Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbìnújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́ kí o sì sọ agbègbè mi di ńlá, kí.
Kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì ṣe jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Hallelujah. So far we have been talking about Jabez. Hallelujah. Jabez do not know that he's going to see tribulation, especially from his mother. Hallelujah. But when Jabez was being born, his mother named him Jabez. And he says, "Because I bear him in sorrow." Jabez do not know anything about this, but his mother put him in sorrow. That is the reason why Yoruba people used to say an adage, "Blood is thicker than water." Pé agbára wà nínú ẹ̀jẹ̀ ju omi lọ. Hallelujah. So, when we are talking about blood, it is very, very important. It is very, very essential. Hallelujah. Because he has been connected. There is a connection between him and his mother. That is the reason why it is very, very bad for a parent to lay curse on his or her children. Either you are a man or a woman. It is not good for you to open your mouth and lay curses on your children. The Lord will help us in Jesus' name. We are not going to be tarry on this topic. It is not good to lay curse on your children. It is bad because whatever you say will surely come to reality. Don't play, don't use curses to play with your children. That is not a pet name. Some people will tell their children, "Orí yín máa burú, ayé yín máa bàjẹ́, ìṣẹ̀dá yín máa ṣòfò dànù." When you started laying curses, some people will wake up in the morning, instead of them to start praying for their children, they will be cursing them. It will not be well with you. Your life will not be better. You will see your life in the hands of another person. If you started doing that, one day, all those curses will surely come to reality. When the mother of Jabez called him Jabez, that name was working with him. Hallelujah. That name was doing another job in his life because kò síbi tó lè gbégbà, kò síbi tó ti lè rí bá ti ṣe, kò lè rọ́nà gbégbà, kò lè ní láárí torí pé a ti pè é ní ọmọ ìbànújẹ́. Ìdí nìyẹn tí ò fi dáa káwọn òbí kí wọ́n máa fi èpè bá ọmọ wọn ṣeré. Use pet name. The Lord will bless us in Jesus' name. Kí ènìyàn máa fi èpè bá ọmọ ẹ̀ ṣeré, yálà ó jẹ́ bàbá tàbí ìyá, ó máa ń wá sí ìmúṣẹ. So let us stop it. The Lord will bless us in Jesus' name. Mo fẹ́ ká gbàdúrà. Àdúrà àkọ́kọ́, you will tell it to God that, "Lord, Olúwa, fún mi ní ọgbọ́n lórúkọ Jésù láti jẹ́ òbí lórí àwọn ọmọ mi. Olúwa, kọ́ mi, Olúwa, fún mi ní ọgbọ́n, Olúwa, fún mi ní òye," because you cannot do it by yourself. Sometimes they make you annoying. Sometimes they make you annoying that you don't even know what you want to say again. Open your mouth and tell it to God that, "Lord, give me grace, give me knowledge to be a parent, to be a good parent, to be a good father, to be a good mother. In the name of Jesus Christ." Olúwa, fún mi ní agbára àti ẹ̀mí sùúrù láti jẹ́ abiyamọ, láti jẹ́ òbí lórúkọ Jésù. Ọlọ́run, fún mi ní sùúrù. Olúwa, fún mi ní sùúrù, fún mi ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti jẹ́ òbí lórí àwọn ọmọ mi, láti jẹ́ ìyá, láti jẹ́ bàbá lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Daddy, teach me, nurture me, O God, to nurture my children. Teach me, O Lord, to train my children in the right way in the name of Jesus Christ. Olúwa, kọ́ mi lórúkọ Jésù bí màá ṣe kọ́ àwọn ọmọ mi lórúkọ Jésù. Fún mi ní ọgbọ́n, ìmọ̀ àti òye in the name of Jesus to train my children right. Give me wisdom, give me knowledge, give me understanding in the name of Jesus Christ. In Jesus' mighty name we pray. You will tell it to God. Wá sọ fún Ọlọ́run pé, Olúwa, lórúkọ Jésù, lábẹ́ bó ti wù kó rí, orúkọ Jésù, má jẹ́ n kábàámọ̀ pé mo bímọ láyé. Orúkọ Jésù, má jẹ́ n kábàámọ̀ pé mo lọ́mọ láyé. Lórúkọ Jésù, Ọlọ́run, má jẹ́ n kábàámọ̀ láyé pé mo bímọ. Daddy, I will not regret of bearing children in the name of Jesus Christ. Daddy, I pray that you help me not to regret of having children.
In my life in the name of Jesus Christ. Daddy, give me grace, oh no God, not to regret at the end of my life. You even give me children. Daddy, give me grace not to regret it. In Jesus' mighty name we pray. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, àwọn ọmọ mi, orúkọ Jésù, má jẹ́ n gbórúkọ wọn lọ́gbà ẹ̀wọ̀n, má jẹ́ gbórúkọ wọn níbi burúkú, láàrin àwọn ọlọ́ṣà, láàrin àwọn olè, láàrin ọgbà ẹ̀wọ̀n. Jésù, má jẹ́ gbórúkọ àwọn ọmọ mi níbẹ̀. Open your mouth and tell it to God that, Lord, in this life, I pray that my children's name will not be heard in prison. My children's name will not give me a bad name. In the name of Jesus Christ. They will not put ridicule to my name. They will not put ridicule to my family. In the name of Jesus Christ. My family, my children's name will not be heard in prison. In the name of Jesus Christ. My children's name will not be heard among betrayers. In the name of Jesus Christ. My children's name will not be heard in a bad place. In the name of Jesus Christ. Lord, I pray, oh God, that you will guide my children. Lórúkọ Jésù, wàá pa àwọn ọmọ mi mọ́. Orúkọ wọn a ò ní gbọ́ nínú ọgbà ẹ̀wọ̀n, láàrin àwọn ọlọ́ṣà, láàrin àwọn olè. Lórúkọ Jésù, orúkọ àwọn ọmọ mi a ò ní gbọ́ níbẹ̀. Lord, I pray, oh God, that you will guide my children for me. In Jesus' mighty name we pray. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, jẹ́ káwọn ọmọ mi ó di ńlá kan ṣe rere láyé. Olúwa, mú káwọn ọmọ mi ó ṣe rere láyé. Olúwa, sọ àwọn ọmọ mi di ńlá láyé lórúkọ Jésù. Daddy, make my children to be great. Daddy, announce them, oh God, for greatness in the name of Jesus Christ. Make my children great in life. Olúwa, sọ àwọn ọmọ mi di ńlá. Olúwa, sọ agbègbè wọn di ńlá. Enlarge their coasts for me in the name of Jesus Christ. Announce them, oh God, for greatness. Announce them, oh God, for good in the name of Jesus Christ. Lord, I pray my children, they will be great in life. They will succeed in life. It shall be well with my children in the name of Jesus Christ. Lord, I pray, oh God, that it shall be well with my children. In Jesus' mighty name we pray. You will tell it to God that, Lord, in this year, Lord, I pray, oh God, I will not cry over my children. In the name of Jesus Christ. Tribulation, calamity will not fall on me over my children in the name of Jesus Christ. Olúwa, nínú ọdún yìí, mi ò ní sun ẹkún lórí àwọn ọmọ mi. Mi ò ní rí ìdìbàjẹ́ lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Mi ò ní rí ẹkún, mi ò ní rí ọ̀fọ̀, mi ò ní rí ìpáǹkeke lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Open your mouth and tell it to God. Orúkọ Jésù. Nínú ọdún yìí, mi ò ní rí ìṣòro, mi ò ní rí ìpọ́njú lórúkọ Jésù, mi ò ní rí ìdààmú lórí àwọn ọmọ mi. In this new year, I will not see troubles over my children. I will not see tribulation. I will not see calamity. I will not see evil. In the name of Jesus, the Lord will be with me and my children, my family entirely in the name of Jesus Christ. It shall be well with us. The Lord will keep us under his umbrella in the name of Jesus Christ. It will be our shield in the name of Jesus Christ. In Jesus' mighty name we pray. Heavenly Father, we thank you because you are the Lord. We thank you for giving us opportunity to learn under your feet, that parents should not curse their children. A gbé ọ ga torí pé o kọ́ wa lónìí pé kí òbí kan má ṣe ṣépè lórí àwọn ọmọ wọn. Olúwa, ògo ni forúkọ rẹ. Ọlọ́run, gba ọpẹ́ wa. As we are going this week, we pray you go with us in the name of Jesus. As we are ending this month, we pray, oh God, that we end, oh God, well in the name of Jesus Christ. And the amazing new months, the month of February that we are looking forward to, will be a glorious month in our life in the name of Jesus Christ. In Jesus' mighty name, we have prayed. Amen. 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 In Jesus' name. Brethren, make sure you pray this prayer and share it with friends and family. The Lord will bless you and bless your entire home. In Jesus' mighty name, we have prayed. Amen. I love you. God bless you. And I'm still your darling Lady Evangelist Bolanle Olatobi Olofinloye. God bless you. Amen.